Hello, ẹ káàárọ̀ sà, ẹ káàárọ̀ mà. Mo kí gbogbo ẹ̀yin abiyamọ ayé o. Mo kí gbogbo ẹ̀yin ẹlẹ́yinjú àánú. Mo kí gbogbo ẹ̀yin ọlọ́gbọ́n, onímọ̀, olóye. Mo kí gbogbo ẹ̀yin ẹni iyì, ẹni ẹ̀yẹ. Mo kí gbogbo ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run. A kú dédé àsìkò yìí, a kú bójú ọjọ́ ṣe rí. Èmi ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwa Show. Èmi náà ni mo tún ṣe sàlámù aleikum. Wa alaikum salamu warahmatullahi wabarakatuh sí gbogbo ẹ̀yin abiyamọ. Ẹ máa wò pé kí ló gbé Lady K Ìfẹ́ Olúwa wá? Ayọ̀ ni, ọ̀rọ̀ ọmọ ni. Ọ̀rẹ́ ẹ, mo lè pe Tani Ọlọ́run, ìyẹn Abdulazeez. Mo lè pè ní brother mi. Ọ̀rọ̀ Ta lọ́lọ́run ló gbé mi wá o. Gbogbo ẹ̀yin tẹ́wọ́n mi, ẹni dáàmú ló gbé ọmọ ẹ ní sunkún kíkorò lórí ọmọ yín. Ẹ bá mi pé ètò yìí, ẹ bá mi ṣí, ẹ jẹ́ ká jọ ṣe kí ni, ká jọ wo tó tún ṣẹlẹ̀ yìí. Lórí ọ̀rọ̀ Ta lọ́lọ́run, ìyá Ta lọ́lọ́run tó ti bọ́ síta o, abiyamọ tó tọ́. Gbogbo abiyamọ, ẹ̀ ní dààmú lórí àwọn ọmọ yín o. Ẹ wá bá mi wo bí ìyá Ta lọ́lọ́run ṣe ń sun ẹkún kíkorò pẹ̀lú ẹ̀bẹ̀ fi bẹ̀ àwọn mùsùlùmí ní ìlú Ìlọrin. Ìlú Ìlọrin kì í ṣèlú fìtínà fa fìtínà fa. Ìlú Ìlọrin kì í ṣèlú jàgídíjàgan. Ìlú tó jìnnà síná tó súnmọ́ àlùjánnà, Ìlọrin ní. Ìlú Ìlọrin o, wọ́n ní kì í ṣèlú fìtínà fa fìtínà fa. Ìlú Ìlọrin, wọ́n ní kì í ṣèlú jàgídíjàgan jàgídíjàgan. Ṣé lóòótọ́ ni pẹ̀lú Ìlọrin kì í ṣèlú fìtínà fa fìtínà fa? Ṣé lóòótọ́ ni pẹ̀lú Ìlọrin kì í ṣèlú jàgídíjàgan? Ìlú tó ló jìnnà síná tó súnmọ́ àlùjánnà nílọrin ní. Ẹ wá wò ìyá Ta lọ́lọ́run. Mi ì lè sọ̀rọ̀. Ṣẹ́mọ̀dí àánú àbíamọ ṣe mí. Ta lọ́lọ́run wàá bọ́. Àánú abiyamọ ṣe kí ni? Ó ṣe mí. Ẹ wá wo bí ìyá Ta lọ́lọ́run ṣe ń rá bàbà nílẹ̀ ńlẹ̀ nítorí ọ̀rọ̀ ọmọ. Last last, ẹ̀yin Muslim, ẹ padà gba ìdọ̀bálẹ̀ àti ìkúnlẹ̀ ta ni ìyá Ta lọ́lọ́run. Last last, àwọn mùsùlùmí ìlú Ìlọrin, wọ́n padà gba ìdọ̀bálẹ̀ àti ìkúnlẹ̀ pẹ̀lú omijé kíkorò lójú ìyá Ta lọ́lọ́run. Ìyá yẹn dúró sí kọ̀kọ̀, wọ́n dúró sí gbangba, wọ́n bẹ̀ yín, ẹ̀kọ́ ẹlẹ́ẹ̀ni gbọ́. Ṣùgbọ́n nísìn, ìyá ti sun ẹkún kíkorò pẹ̀lú ìkúnlẹ̀ àti ìdọ̀bálẹ̀. Wọ́n lẹ́ni tó bá ń bẹ Ọlọ́run ò kí ń bẹ ènìyàn. Ẹ̀yin àáfàá Ìlọrin, ẹ̀yin tọ́rọ̀ Ta lọ́lọ́run kàn, kí ló ṣẹlẹ̀ gangan náà? Mi ò dákun o, mi ò dákun o. Mò ń bẹ̀yìn náà ni o. Mi ò dẹ̀ tún bẹ̀yìn. Èmi personally, Lady K, mi ò lè bẹ̀yìn mọ́. But màmá ń bẹ̀bẹ̀. Ẹ̀yin èèyàn, ẹ bá wo bí màmá ṣe ń bẹ̀bẹ̀. Ẹ màmá Ta lọ́lọ́run, ẹ àwọn lẹ̀ ń wò ní orí ìkúnlẹ̀. Ẹ gbọ́, ìyá tó dẹ̀jẹ̀ lé Ta lọ́lọ́run lórí. Kò sí ẹni tó tún lè bẹ̀yàn tó ìyá tó ṣe kíni, tó dẹ̀jẹ̀ léèyàn lórí. Màmá tó dẹ̀jẹ̀ lé Ta lọ́lọ́run Abdulazeez. Màmá yẹn lé, ẹ̀yin èèyàn fẹ́ wo fídíò bí màmá ṣe ń sunkún tí wọ́n ń yí nílẹ̀ ńlẹ̀ pẹ̀lú omijé kíkorò lójú torí ọmọ. Ẹ̀yin àáfà, ẹ tún wá gbé kámẹ́rà tí màmá onímàmá, ẹ tún wá ń fídíò wọn ká lè mọ̀ pé yes, ìyá ti sunkún, ìyá ti bẹ̀bẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ bá wo fídíò.
Ẹ ṣàánú mi o, ẹ gbà mí o, ẹ gbà mí, ẹ gbà mí, ẹjọ́ torí Ọlọ́run, gbogbo ayé, ẹ gbà mí, èmi mo ṣe yé ẹjọ́ torí Ọlọ́run kan yóò ní bàjẹ́ ní mo ti sunkún ọmọ. Ẹ ṣàánú mi o, ẹ ṣàánú mi, ẹjọ́ torí Ọlọ́run. Ẹ bá bẹ gbogbo àwọn tọkàn, ẹ bá bẹ wọ, ẹ ṣàánú mi, bẹ́ẹ̀ bá lè mú lọ́mọ lọ bẹ̀ wọ. Èmi mo ṣe yé, ẹ dákun torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ dákun, ẹ dákun, bàbá rẹ̀ wíwọ bá bẹ̀ yín sẹ́yìn láàrin ọ̀sẹ̀.
Ẹ foríjì mi, ẹ sọ jẹjọ torí Ọlọ́run, ẹ ṣàánú.
Màmá.
Ẹ ṣàánú mi o.
Ìyá Ọlọ́run nìyẹn o. Àwọn náà à ń ṣe wáàsí lọ́wọ́ nísìnyí náà dé mi tí ẹ̀rọ káwọn ni ẹ wọlé síbí nínú pé àwọn kan tó wá fún wa lọ́mọ kéwù ni. So àwọn náà ń bẹ gbogbo ayé yìí pé kádàkùn kásánù àwọn oṣù nítọ̀ ẹnìkan jáwádìí ọmọ ni mo jẹ́ nínú ìlú. So àwọn bàbá wa àtọlọ́run ló ṣẹ̀. So ó gbogbo àwọn bàbá wa jẹ́ àwọn ìyá ìwà ń bẹ̀bẹ̀ pé kádàkùn ká ṣe àforíjì fún àwọn olórí rẹ̀ àti àǹtí rẹ̀. Tó a lọ fi ọ̀rọ̀ yìí tó àwọn àgbàlagbà létí àkápá
Ẹnìkan kì í já wà ní.
Àkápá rẹ̀, ṣùgbọ́n àwọn tán bí wa, àwọn tán kọ́ wa, á lọ bá wọn sọ. Mọ̀mọ́, ẹ dìde lẹ̀, ẹ dìde lẹ̀, ẹ dìde lẹ̀, ẹ dìde lẹ̀. Ọlọ́run gbàgbé àyè, Ọlọ́run ṣàánú pẹ̀lú ọ̀rọ̀ ṣàlọ́bà tí ń fẹ́ náà ni Ọlọ́run ìjọba. Ó bà á ló kọjá púpọ̀, ó bà á ló kọjá púpọ̀. Tó bá wá jẹ́ pé àwọn tí wọ́n ń tán ṣe bí ẹnì kejì rẹ̀, wọ́n bá ní wọ́n bá ṣe làákàyè ni, àwọn náà ń dákun màmá, àwọn náà ń dákun, àwọn náà ń dákun màmá. Ẹ lè ìyá lè jẹ́ fún gbogbo wa. Ẹ à lè máa fẹ́ kẹ́ máa sunkún báyìí. Ẹ wà tẹ́tẹ́ tí ń sunkún. Àwọn náà ń dákun, wọ́n lá, àwọn náà ń dákun. Ẹ fẹ́ gba ìyẹn lọ́wọ́ ẹni tó ṣẹ̀, ẹ tó ń bú ẹni tí yẹn ṣẹ̀, ẹ ń bú wa, ẹ ń lálàsí wa, ẹ láà níṣẹ́, ẹni ẹ ń wéṣù ká mọ́rí, ẹni ń sekiri ká mọ́rí. Báwo láti máa forí mójú kò mi irú nǹkan báyẹn ẹ?
Àwọn èèyàn fẹ̀mí sí wípé ní àwọn tí ń sọ yìí wọn fẹ́ràn rẹ̀, ẹ̀ta èrò tí sì ń rí wọn ò bá jẹ́. Wọ́n wá òun mọ̀ rí wọn gẹ́gẹ́ bí àwọn tí wọ́n kún òun, àwọn tí wọ́n kún òun tí wọn ò sì rí mú jáde ní ìṣòro tó wà.
Irú àwọn
Sọ ẹ́ ti mọ̀ wípé ní àwọn yìí òun wọ́n fi òun ṣètò ìgbésí ayé wọn níta tí àwọn wà tóun wà nínú ilé ni, tí kì bá ṣe pé ní wọ́n ń benefit nǹkan kankan nípa rẹ̀. Ẹni tẹ́ ń sọ̀rọ̀ lé lórí tó jẹ́ pé níbi tó wà láhàámọ́ kò jáde.
Tọ́rọ̀ yóò gbé jáde.
Ọ̀rọ̀ yìí ò gbé jáde. Gbogbo agbára tẹ ní gbogbo ẹnìkan ṣàwàdà kan, ó dàbí àwàdà ni, kìí ṣàwàdà fún ẹni tó bá nílà káyìí nú. Màmá torí are following it. Ó ní à òun rò bí nígbà tó fẹ́ jáde, ó gbàgbé ọ̀fẹ́ ni. Òun ó fi ọ̀fẹ́ ránṣẹ́ sí ọ nísì tó fi ọ̀fẹ́ jáde. Ẹ̀wù kaba yẹ̀yẹ́ màmá. Òun sẹ́ndì kíní kan sí ọ nísì, ọ tó pòórá, àfẹ́ ló gbé ọ.
Ṣé lára wọn náà ni?
Tí wọ́n fi tó sẹ́ndì ẹ̀ sórí Facebook, tó ṣe yẹ̀yẹ́. Gbogbo irú eléyìí nísìnyí, ẹni tó bá ti wò ó, ó bá jẹ́ pé ní láyìn tí ẹ̀hún nìkan náà ni irú tó fi ṣe yẹ̀yẹ́, tó fi ṣẹ̀fẹ̀ yìí, àwọn èèyàn wà wò lérí TikTok. Tí wọ́n bá wò nísìnyí, yóò níye tó jáwó fún òun. Ẹ̀ sì bí wọ́n ń fi ìgbésí ayé ti ibi tó wà tó jẹ́ nira fún òun, sì bí wọ́n fi pawó sọ́dọ̀ ara wọn ni. Ó ti bẹ̀rẹ̀ láti bẹ̀ náà. Ẹ́ so gbogbo ẹni tí ń dá sí ọ̀rọ̀ yìí, tí ń contribute sí ọ̀rọ̀ yìí, tó yẹ pé ní contribution rẹ̀ ń fi empower ara rẹ̀ ni, kìí ṣe pé ní orí nǹkan kan ṣe láti fi mú ọmọkùnrin yìí jáde níbi tó wà. Ayé ọmọ wa wò, wọ́n máa sọ pé ní ẹ gbọ́dọ̀ gbà. Òun ń sọ pé ní ẹ gbọ́dọ̀ gbà, ń sọ pé ní ọ gbọ́dọ̀ bẹ̀bẹ̀, ń sọ fún wọn pé ní ọ̀nà yẹn jẹ́ ní. Àwọn míì tó ń prúfù lọ́ọ̀ wípé ní ọ̀nà kan, ẹni tí ń sọ wípé ní ọ̀nà ibi tí wọ́n ń gbà tí wọ́n fi gbà mú kangaroo ni, kọ̀ wá prúfù ẹ̀dá àrọ̀ yìí, kò sì rí yọ. Ẹni tí ń sọ wípé ní nígbà tọ́rọ̀ yìí rí bó ti ṣe rí yìí, Àjẹkẹ́ mọ̀ pé ní Nàìjíríà ìlú tó lófin ní òfin tó ọmọ kú.
Ẹ jẹ́ máa bá wa share, ẹ máa bá wa love. Ẹ mọ̀ drop opinion yìí o pẹ̀lú nǹkan tẹ́ ń wò yìí.
Wọ́n fi yọ.
Bọ́ bá jẹ́ pọ́ ọmọ tí wọ́n ní bá wá ń bẹ́ẹ̀ ṣé wọ́n jẹ́ kí ìyá ọmọ wọn, àwọn náà ọmọ ìdààmú kì báyìí? Ẹni nǹkan ṣe ní ìyá wa ní nǹkan ṣe, àwọn ni ọmọ wọn bẹ́ẹ̀.
Kódà nígbà míì a lè gbé sí condition pé ní
Wọ́n tún bá yín zoom ojú màmá dáadáa kẹ́ lè rojú wọn.
Ní tí wọ́n fi ń tàn kò yé òun. Ẹ gbọ́fà, ní tí wọ́n fi ń tàn òun kò yé òun. So ń bi tọ́wọ́ àwọn òpè Ànábì sallallahu alaihi wasallam onítọ́ bá jẹ́ pé ní bẹ́yàn bá sẹ́wọ̀n láyé alal haqq, tó sẹ́wọ̀n láyé alal haqq, yọ sẹ́wọ̀n lọ́rùn. Ah. So kọ́ wá ṣerú tó ṣe kèétí ìdí ẹlẹ́wọ̀n, ó sì wà ní à ń lọ à ń bọ̀ kí wọ́n tó wá dájú ẹ̀wọ̀n. Ọdún wo ló fẹ́ sí yóò dá ẹni tí à ń bá jà àtẹni tí ń bá ní jà, àwọn méjèèjì jọ ń pìpì àní ọmọ mọ́. Ẹ jẹ́ kí n sọ òdodo fún yín.
Wá ń bí.
Ẹ̀hẹ́n, àwọn méjèèjì jọ ń pìpì àní. Ìwọ gbọ̀ tó yọ, èmi ó gbèsè lọ. Ẹ̀hẹ́n, tó bá yọ lókè ní yọ sálẹ̀, nítorí ní tọrọ kójú tì mí, eré kójú tì mí mọ́ tì mí ní mọ̀sá. Bí ní àjò bá wá rí bẹ́ẹ̀, ní tí ń bẹ nílẹ̀ yìí nísìnyí, ẹni tí ń bẹ nílé rẹ̀ tó mú tí ó tó lọ kóòtù, a sì lè fi wú ẹni tó yá sí pé ní wọ́n ń gbé bọ̀ ní ọ̀sẹ̀ rí wa. So màmá.
Tó ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, fídíò náà lẹ ti wò, yóò tún kù kan o. Ó tún ṣe kí ni, ó tún kù kan. Gbogbo yín lẹ ti rí bí màmá yẹn, abiyamọ tòótọ́. Màmá, máa ṣàdúrà fún yín, kí Ọlọ́run ọ̀run kó bá mi ṣàdúrà fún yín. Ìyá ta lọ́lọ́run, ẹ ní sunkún kíkorò lórí ọmọ, ẹ ní dààmú lórí ọmọ, ọmọ aráyé ò ní kí yín ní kí ìbànújẹ́ lórí ọmọ, ẹ ní ṣe ẹ̀sín lórí ọmọ kọ́mọ lè gbáyé. Aburú kéré ó tóbi, màmá, kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ kú ọ̀rọ̀ ọmọ. Abiyamọ tó tọmọ tọmọ yè tọmọ débi tó dé yẹn, iṣẹ́ ló ṣe láti inú oyún títí di àkókò yìí. Ẹ̀ẹ́dẹ̀ tún dẹ̀yìn lẹ́yìn ọmọ, ẹ tún sì ń ṣiṣẹ́ abiyamọ. Iṣẹ́ náà wà ní bùyín lọ́wọ́, yóò ní fi yín ṣẹ̀sín. Gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ ń wo fídíò mi, ẹ bá mi share ẹ̀. Ṣe rí ọ̀rọ̀ wà lẹ́nu mi, ṣùgbọ́n kò tí ì ṣe sọ. Ọjọ́ ń bọ̀ lólúwa wí. Ẹ gbọ́ mi, èmi Lady K Ìfẹ́ Olúwa Show, ọ̀rọ̀ wà ní ẹnu mi ṣùgbọ́n kò tí ì ṣe sọ. Ṣẹ́mọ̀dí tí ẹ bá gbọ́ nǹkan tí alàgbà yẹn ẹ mi ò fẹ́ sọ̀rọ̀. I want to caution myself on this case. Alàgbà yẹn, tí ẹ bá gbọ́ nǹkan tó sọ, ó ń sọ̀rọ̀ nípa Quran, pé ó dáná sun Quran, ó ṣe gbá, ó ṣàwò Quran gbogbo ayé. So nísìnyí, Ta lọ́lọ́run serve punishment wípé ó ṣe gbogbo ayé. Anyway, mi ò fẹ́ sọ̀rọ̀ púpọ̀ lórí ẹ̀, but ẹ̀yin èèyàn, ẹ̀yin abiyamọ, ń tẹ́ bá yí sí, ẹ kọ sí comment section. Ṣùgbọ́n èmi Lady K, mi ti lè sọ̀rọ̀. Ẹ jẹ́ àtúwò fídíò kejì ká máa tẹ̀síwájú, torí mi ò fẹ́ kí program, mi ò fẹ́ kó gùn. Ó yẹ kẹ́ tí mo mi ìdá bẹ́ẹ̀ èèyàn tí mo logo mi pé tí bá tí rẹ́rìn tí mo ṣe inú ń bí mi nì, but my caution, ìbínú yẹn sì ṣe caution fún mi báyìí. Ìbínú ọmọ ẹlẹ́nu fífẹ̀ yẹn ó ṣe caution báyìí. Lady K, calm down. Ẹ mọ tó ṣe mí ni wípé èmi náà ní ìyá, mi ò sì bẹ́ lọ́n kí ìyá mi dààmú lórí mi ní ò jẹ́ kí n mọ̀ nǹkan tí mo sì lè sọ sọ́rọ̀ ìfọ̀ náà ju wípé kí n ṣàdúrà fún ìyá Ta lọ́lọ́run pé màmá, ẹ ní dààmú lórí ọmọ, ẹ ní mọ ìkorò lórí ọmọ. Màmá yẹn wọ mọ́tò láti ìlú Ìbàdàn lọ sí ìlú Ìlọrin, kò sí kékeré ìrìn àjò lẹ́ni ẹlẹ́ni tó yẹ kó wà nínú ilé kó máa jẹ kó máa mu. Màmá, àsìkò tó bá fi Abdulazeez sílẹ̀, ẹ ní dòkú, ẹ ní ríbi àìsàn, àbúrò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ wọn wá ní fi Abdulazeez sílẹ̀ lé ikú lọ́wọ́, wọn ò ní fi sílẹ̀ kó jáde láyé ní àṣẹ Elédùmarè, ọba àjọkẹ́ ayé, àṣàkẹ́ ọ̀run, ọba tó mọ ohun gbogbo, tó ṣe ohun gbogbo.
Màmá Ta lọ́lọ́run lèmi ní bá sọ̀rọ̀. Ṣe rí gbogbo àwọn Lady K máa sọ̀rọ̀ jù ẹ mi bá wọn lọ́rọ̀. Ọjọ́ ń bọ̀ lolúwa rí iye 20 ọdún ń tó mú yín tí ẹ lè dáríjì mí. Chocolate pé mi ò ṣẹ̀yìn. Ọ̀rọ̀ 3 years wọ́n gbé case yín wá bá mi ni mo dẹ̀ tẹ́ndẹ̀ sí gbogbo ayé gẹ́gẹ́ bí iṣẹ́ mi. But ẹni kí n jẹ́ kí peace kó reign, which I did. Mo jẹ́ kí peace reign, but ọ̀rọ̀ 3 years ṣì ń gbé yín nínú. Mo fẹ́ kẹ́ mọ̀ pé gbogbo nǹkan tẹ́ ń ṣe ń sìn, read my lips, Lady K Ìfẹ́ Olúwa ló sọ̀rọ̀. Àyọ̀káàdé ó ń gbó, ó ń ṣe kí ni, ó ń gbóná nínú ti tèmi náà. Ó ti wá jọ di yín 20 ọdún láàrin èmi àti yín. Ó ń gbóná fẹlifẹlẹ nínú cooler. Ọjọ́ ń bọ̀ lólúwa wí. Ẹ gbọ́, ẹ̀yin tó rẹ̀ kàn, èmi Lady K Ìfẹ́ Olúwa Àyọ̀káàdé, mo sọ fún yín wípé ọjọ́ ń bọ̀ lólúwa wí. Ẹ máa jẹ kùbùkù ọ̀rọ̀ lẹ́nu mi. Èmi ò lóògùn, mi ì ní Kúránù, mi ì ní Bíbélì, ẹ mi ò dẹ̀ lọ́pọ́n fa. Ẹni tó dá ayé àti ọ̀run, ẹni tó ń gbé nínú ti tèmi, ó jẹ́ ẹni tó ń gbénu ayé lọ, òun ni mo ní. Ọjọ́ ń bọ̀ lólúwa wí o. Ṣe rí láàrin èmi àtẹ̀yin Muslim, pẹ̀lú tẹ́ ṣe fún mi kọjá lọ yìí, 3 years matter tẹ́ ń jẹ́ kí n understand wípé ó ń gbá lára yín, kò sí ohun tẹ́ lè ṣe, ó máa máa gbá lára tèmi náà for life. Ẹ dẹ̀ máa gbẹ̀sùn ẹ̀, máa nù yín ní kòbókó ọ̀rọ̀, máa rán yín sí pọ̀ máa pọ̀pọ̀ yálà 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 yàrá bálákú yín pẹ̀lú kíni ẹnu mi náà ni o. Ẹ kúrò bẹ́ẹ̀ pẹ̀lú ẹnu mi náà ni o. Màá rán yín sí yálà yàrá. Èmi ò lówó o, mi ò lẹ́bí o, mi ò níran o. Ọlọ́run ni mo ní o. Ó ju gbogbo ìyá bàbá ẹbí lọ o, ó ju gbogbo wọn lọ́mọ náà ká. A day is coming. Ẹ jọ̀ọ́, ìyá mi, bàbá mi, ẹ tún bá mi wo fídíò ilé, ẹ bá mi share kọ́ lè mọ̀ wípé ìyẹn 20 ọdún ni ó ń gbóná nínú cooler. Lady K ló sọ bẹ́ẹ̀. Ẹ tún bá mi wélé ká máa gbọ́ story wọn lọ.
Wọ́n ń gbé bọ̀ ní ọ̀sẹ̀ nígbà tó màmá. Ọlọ́run ṣàánú ẹ̀, a ti rí òfẹ́ wá ìyá ẹni sì pé méjì, ìyá tó sì bí Abdulaziz lọ èyí. So ẹ ti wá, ẹ ti wá, ayé sì ti rí yín pẹ̀lú ògbọ́n náà yọ.
Ẹ máa wo game tó fẹ́ ṣẹlẹ̀ láàrin yẹn.
Ibo lẹ́wà ọ̀dọ́ta ní àmọ́ bá yóò sọ̀rọ̀ yìí ni ẹ̀kún lọ. Èmi gan jẹ̀bẹ́ mo fẹ́ wá mọ̀ wọn nǹkan báyìí ní sọ́yà kí n máa lọ kóòtù báyìí ni, but wọ́n ká mi mọ́ ilé màmá ta lọ lọ́hùn àtà ẹ̀ wọ́n ti wá báyìí. Allahu Akbar, Allahu Akbar, Allah. Ẹ̀yìn sí àmọ̀ kan ti débẹ̀, so ni mo sọ fún wọn pé àjọ̀dọ̀ ọ̀rọ̀ yìí. So mo ní ọ̀rọ̀ yìí kì í sọ̀rọ̀ tèmi, ọ̀rọ̀ gbogbo ayé ni o, ọ̀rọ̀ gbogbo àgbáńlá ayé ni o, ṣe ọ̀rọ̀ tèmi torí pé èmi ò ṣe case ẹ̀tẹ̀lẹ̀, èmi ń bẹnu ẹni tí ń pẹ̀tù sí case. So tèmi ẹ̀sẹ̀ gbé tèmi náà ló báyìí ni. So ńgbà tá a rí i pé wọn ò mọ lọ́rọ̀, nígbà tí yẹn mú ìjà Kùránì tó gbọ̀n ya, tó ya Kùránì tó sun níná, kọ́lá tí wọ́n á sun orúkọ tí wọ́n á ná gan-an, àìlè foríjì Àlùkùránì tí gbogbo wa jókòó ti, tí gbogbo àgbáńlá ayé jókòó ti. Ìlọrin dágbé bá ń bínú Ìlọrin, ẹ̀ lè torí Ìlọrin ya Kùránì. Ìlànà wọn ò ní Kùránì Ìlọrin ju obì kan lọ. Kọ́lá wọn ní lẹ́kọ̀ọ́, kọ́lá wọn ní Kùránì Ìjẹ̀bú, gbogbo ayé ló ní Kùránì. Ẹ bá ń torí Ìlọrin bá Kùránì jà, ó kàn fẹsẹ̀ gba ayé ni. Kì í sọ̀rọ̀ ló ní Kùránì. Ìjẹ̀bú wọn ní Kùránì bẹ́ẹ̀, Èkó wọn ní Kùránì bẹ́ẹ̀, déédéé jọ gbogbo wa níbi Àlùkùránì. Ẹnìkan ò ní Kùránì jẹ nìkan lọ. Kẹ́nìkan á torí pé àwọn àfáà Ìlọrin kó wá gbé Kùránì kó wá sun ná nítorí ti tiwa. Kódà ó ti ṣẹ̀wọ̀n ilẹ̀ Haúsá, ó ti ṣẹ̀wọ̀n Saudi, ó ti ṣẹ̀wọ̀n Ṣáínà, gbogbo àgbáńlá yóò ti ṣẹ̀wọ̀n. So ẹ̀ṣẹ̀ yẹn kì í ṣe ẹ̀ṣẹ̀ tiwa nìkan o. So èyí sì lè dá ṣe, kódà ó yẹ kí n ti dé kóòtù báyìí, ṣùgbọ́n àwọn òkè kí n máa mọ̀ wá sí ọ̀dọ̀ yín torí mi ò lè dágbà irú àlejò báyìí. So ìyẹn àwọn ọ̀gá yìí náà ti yí wọn tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Tọ́ Ọlọ́run jẹ́ ká rí gbẹ́. Aago 2 ọ̀sán ṣàlàyé. So ìmọ̀ lọ kóòtù báyìí, ìmọ̀ lọ kóòtù báyìí. Màmá, Ọlọ́run jẹ́ ká rí pẹ́. Èèyàn ò lè nírú yín níyà kó wá mọ fẹ́ dànù fún yín. Ìgbà tí yín ká tiẹ̀ ti máa ń sọ̀rọ̀, wallahi al-azim, nínú tó fi sọ̀rọ̀ òun ni ìyá, pé ó yẹ kẹ́yìn ẹ̀yìn mọ̀ pé ìyá rẹ̀ wà nínú ìdààmú báyìí. Mo kàn reason mi tó mo like ìyá tèmi gan o, mo like ìyá mi gan gan. Mi ìrí òpin ìfẹ́ tí mo ní sí ìyá mi láyé. Bẹ́ẹ̀ tí sọ kúlẹ̀ kan yẹn, mo ti rántí màmá mi. Ó yẹ kóun náà lè like yín ní àṣìṣe yín, kó like yín, kó má fẹ́ dààmú fún yín. Irú àwọn nǹkan yìí, ó mọ̀ pé ó yẹ kó mọ̀ pé ìdààmú ò sì máa bọ́ta yín. Irú ẹ̀gbọ́n rẹ̀ tó ń náà jáde tí ó sọ kànrànkànràn lábẹ́ irú ìjà ìbùnú yẹ kẹ́ ẹ bá wí káyé mọ̀ pé à ṣé ìwọ ò lọ́pọlọ ni? Àǹtí rẹ̀, ọmọ ìyá rẹ̀ tó jẹ́ mùsùlùmí, tó jẹ́ lẹ́hà, ó tún wà wọ́n á sọ̀rọ̀ báyìí. Èwo ló ń ṣe ń bẹ̀? Ṣé òun ṣe àwọn ológun ni àbí àfáà ni ẹ? Ó wà mẹ́jọ dá káti ẹ̀ sọ pé àwọn ẹni tó ń gbé lẹ́yìn wọn fún olówó kan.
Ọmọdé wọn ò fún lówó, ọmọdé ló ṣe ní tó ṣẹlẹ̀ ńgbà yẹn, torí Ìlọrin ló wà. Níjọ wọn ti gbé ní wọ́n ti tiri lẹ́yìn ẹ̀kan lé mi, èmi nìkan mọ̀ wà ní. Wọ́n wá ní wọ́n àwọn oníṣẹ̀ṣe pé wọ́n pe òun àbúrò rẹ̀ pé bí wọ́n ṣe pé bẹ́ẹ̀ lẹ́mọ̀ ọbẹ̀ jáwọ́ jáwọ́. Wọ́n ní nígbà táàsì lówó tá fi gba lọ́yà, táàsì lówó tá gba nǹkan kan ni wọ́n bá fi kéde wípé àwọn ò lówó táwọn fi gba.
Ọ̀dà bí àwọn bẹ́ẹ̀ bá ti mọ̀ pé níbẹ̀ ń lẹ́sìn ẹja wọn jáwọ́, ọ̀dà àìjáwọ́ wọn ní ìsìnkí làbáyọrí wọn?
Àìkọ́ lábàáyọrí náà ni.
Kí ni nàtíjà?
Òkè sáwọn tọ̀hún yàrá.
Ẹ àwọn ni wọ́n sọ fún èyí tí wọ́n wí tó kù díẹ̀ káàtó yìí, wọ́n pé ní wọ́n pè wípé ní tọ̀ nígbà tó rí báyìí nísìnyí.
Bàbá Bàrígà, bàbá Bàrígà, ẹ̀ díwájú wọn. Ẹni tó jẹ́ ààrẹ gbogbo àwọn ọmọ Ìlọrin nù, ògùn Ìlọrin, ẹ̀ díwájú wọn. Ẹ pè wọ́n túláàsì ní kẹ́díwájú wọn. Hello, salaam alaikum. President, sí ẹ lálẹ́ wa ìyá kan lọ tọ́. Gbà tí mo sì wá sí lọ́wọ́ nísìn, mo rán àlejò mẹ́ta kan tán dé bábí wá sí tẹ́mi múra àti mo lọ kóòtù. Gbà tí àtàkàrí wá sí tán náà bá jọ wọlé, àwọn afáwọn tán mọ wá sọ pé ìyá ta Ọlọ́run nìyẹn. Wọ́n dẹ̀ yílẹ̀, wọ́n dẹ̀ sunkún, wọ́n yílẹ̀ tán sunkún gan. So máa ń tọ̀ èyí tó ní tẹ́ wá bá mi fún yìí ṣe, ẹ jẹ́ ká jọ lọ sọ́dọ̀ àwọn tí ọ̀rọ̀ kàn ó. Ọ̀rọ̀ yìí sọ̀rọ̀ ẹnìkan, ọ̀rọ̀ gbogbo àgbáńlá ayé ni. So and then ni pé ẹni tó jẹ́ pírẹ́sidẹ̀ntì àwa Ògo Ìlọrin, ẹ díwájú wọn, ẹ díwájú wọn báyìí kọ́rọ̀ yìí tó lè jọ́rọ̀ lọ́dọ̀ tèmi o. Èmi ò tí ì mọ̀ lọ́rọ̀ báyìí o, àbí kí díwájú wọn. Ó sì ní gbogbo tí n bá ní káwọn lọ, ó ti yá. Ẹ̀mí náà bọ́ akọ́tún náà ká mi mọ́ kó làwọn ẹ̀kẹ́ ti débẹ̀ tipẹ́tipẹ́. Àyàkàlà o, à ń bọ̀ abẹ́ ẹ̀ ń sìn àti ń bọ̀ wá.
Ẹ̀yin ìyá yìí, bàbá mi, ẹ mọ̀ káàbọ̀ padà o. Ó lẹ́tíkẹ́ òun lẹ́tí rí yẹn o. Mi ò fẹ́ sọ̀rọ̀ sórí case yìí, ṣùgbọ́n gbogbo ẹ̀yà bí amọ̀ tẹ́ ń wò mí, opinion titi yín, ẹ bá mi kọ sí comment section ohun tí ẹ rí sí nǹkan tó ṣẹlẹ̀ pẹ̀lú bí wọ́n ṣe padà gba ìdọ̀bálẹ̀ àti ìkúnlẹ̀ àti omijé kíkorò lójú ìyá Abdulazeez. Káwá wo outcome ẹ̀. Today is Thursday. Let's wait and see till Monday or Tuesday or Wednesday, till next week sha, what is going to happen. Maybe Talolong is going to be free. Maybe with all this, they will free the guy. Let's wait and see. I know that some of them will not accept this apology because they are Lady K, calm down. Ma ṣọ́rẹ́ o. Ẹ kìlọ̀ fún Lady K o. Ẹ kìlọ̀ fún o. Ọmọ náà fẹ́ burú lọ́mọ. Kí ló dé? Must you talk? Let's wait and see what is going to happen till next week. Because according to the information, More than 20 cases ló ti wà nílẹ̀, and this is the third one. The third person ìyẹn ṣẹ̀ṣẹ̀ raise the case títí ẹni. So let's wait and see. Maybe others will withdraw their own cases. Maybe all the cases will be withdrawn. Let's wait and see. But let me tell you people one thing. Whether you people withdraw this case or not, a day is coming. Ẹ máa bẹ́kùn ní bùbá. Ẹ lè escape. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ bá mi share. Ìyá Ta lọ́lọ́run, ẹ ní rí dààmú lórí ọmọ. Ẹ má gbàgbé, Lady K tún ti dé lọ́sẹ̀ yìí nìyẹn. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra cream, ẹ rí pé ọmọ yín tún fine sí yàtọ̀. Iṣẹ́ ọwọ́ Danari Skincare ni. Now mo ti move sí next level. Eléyìí dẹ̀ ni mo tún gbọ́ ṣẹ̀wò lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ ti mọ̀ pé tí n bá ti ń lò, mo máa ń jẹ́ kẹ́ mọ̀. Ìgbà tí mo lo eléyìí fún 3 years, mo jẹ́ kẹ́ rí. Ìgbà tí mo lo eléyìí fún 2 months, mo jẹ́ kẹ́ mọ̀. Now eléyìí ni mo tún wá wà báyọ̀. Ṣe pé level mi tún ti change? Skin yẹn gan change, beauty yẹn gan ṣe kí ni? Ó mú yes, àbí mi ò fine ni? Mo fine ju àwọn ìyàwó àwọn olóṣù káwọn lọ́nà. Sexy baby. Ẹ jà fún wọn tajà. Yes, iléeṣẹ́ Danari Skincare, àwọn ni wọ́n ṣe very good products. Ṣẹ́rẹ́ àwọn ọṣẹ tẹ́ ń wò lọ́wọ́ mi, ọṣẹ lélẹ̀, ọṣẹ lélẹ̀, ìjọba bá skin yẹn mi tẹ́ bá fẹ́ so yòyò, you go for this so yòyò. Tẹ́ bá fẹ́ rú bí skin mi ṣe wà yìí, you go for this. Tẹ́ bá tún wá fẹ́ tí ò ní jẹ́ kẹ́ mọ́tò mi, you go for the other one. Ṣé wá rí àwọn ọṣẹ yẹn lásán, skin tèmi stubborn gan o. So ẹ̀yin lè kẹ́ lọ pupa jù mí lọ. Skin mi stubborn, but tẹ́ bá ti pé Danari Skin Care, wọ́n máa ní kẹ́ snap skin yín, so wọ́n á fi mọ ìtọ́ máa tà fún yín bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí. So skin yàtọ̀tọ̀. So but skin tèmi stubborn gan, kò kí n tètè gbọ́ nǹkan. But upon that, pẹ̀lú bí ó ṣe kí n tètè gbọ́ yẹn, 7 days ni mo ti ń rí iṣẹ́ any product Danari Skin Care tí n bá lò. So àwọn ọṣẹ yẹn lè máa lò láì lo cream. Tẹ́ bá dẹ̀ wá fẹ́ ọṣẹ àti cream náà, ó wà. Face cream tí mo ń lò sí i, kò tiẹ̀ di dáadáa gan láàárọ̀ tí mo lò tán. This is the face cream I'm using now. Ṣé ti, this is my face cream. No pimples. Body cream. This is the body cream I'm using now. Body cream tí mo tún lò sí ni the same name ló àti body face cream yìí àti this particular soap, the same name lọ́jọ́ ń jẹ́, the same name. Ṣé ti rí? So ẹ pè mí kí fún yín phone number Danari Skincare. Bákan náà, gbogbo èyí tí wọ́n fẹ́ ra àwọn products, àgbo, àgúnmu àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tẹ́ need manpower, ah, confirm. Àwọn daddy ń confirm iṣẹ́ yẹn, wọ́n ń gbọ́ iṣẹ́ yẹn wò. Ẹ ò gbọ́, ẹ̀yin tẹ́ bá ti club 90, ẹ order fún ẹ. Ah, mo ti 70, mélòó dẹ̀ lára mi, kí dẹ̀ ni mo tún fẹ́ ṣe mọ́? Bàbá ńlá rọ ni daddy, ẹ ṣì wà ń bẹ̀, ẹ ṣì handsome, ẹ ṣì lè lo ọmọ 20 years. Mi ní kẹ́ lọ fún 15 o. Ẹ ìyẹn ti kéré jù. Ọmọ 20 years, daddy, ẹ lò. Grandpa, ẹ máa lo ọmọ 20 years, ẹ jẹ́ tó máa mọ̀ pé yes, ọkùnrin ni yín, egungun wà ń bẹ̀. Ẹ pè mí kí n fún yín phone number iléeṣẹ́ tí Natural Herbal. Wọ́n ní àwọn àgbo àti àgúnmu lóríṣiríṣi tí ẹ lè lò láti fi tọ́jú ara yín, tó lè jẹ́ kẹ́ máa look sexy, kẹ́ máa look younger than your age. Ìtọ́jú ara ṣe pàtàkì, ó ṣe kókó. Ṣẹ́rí gbogbo ẹ̀yin tẹ́ ní fibroid, gbogbo ẹ̀yin tẹ́ ní high blood pressure, gbogbo ẹ̀yin tẹ́ ní diabetes, the one and only doctor in town tó mú yes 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 tó ta lẹ́nu lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ tó sọ tí wọn ò sọ tán, òun ní iléeṣẹ́ tí Your Natural Herbal. Ó confirm dákú. Ẹ wò, mo fọwọ́ ìsọ̀yà, which I can proud of it. Àwọn daddy, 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 mummy, mummy, gbogbo wọn pè, wọ́n testify. Gbogbo ẹ̀yin mummy tẹ́ wí pé yes, daddy ti sọ fún yín pé àwọn ti old, àwọn ò lè jì yín mọ́, ẹ má dá wọn lóhùn. Ẹ gbé wọn travayẹ tó move wọn lọ sí next level. Ẹ jẹ́ kí daddy mọ̀ pé yes, ẹ love wọn gan. Torí obìnrin tó bá nífẹ̀ẹ́ ọkọ ẹ̀ kò ní gbóúnjẹ alẹ́ ọkọ ẹ̀ fọlọ́gbò jẹ. Ṣe ẹ jẹ́ kí wọ́n mọ̀. Mi fẹ́ kí program yìí gùn. Ẹ bá mi share, ẹ bá mi tẹ love, ẹ bá mi tẹ like. A tún máa pàdé. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní one or two things láti bá mi sọ, WhatsApp number mi òun lẹ́wọ̀n lójú screen. Ẹ má wá gbàgbé, gbogbo ẹ̀yin màmá, ẹ̀yin bàbá mi, 22 of this month ló máa pé 2 years. 22 of this month ló máa pé 2 years tí wọ́n release mi ní cell. Actually, mo fẹ́ ṣe party ni, but kọ́kọ́ tún ṣẹlẹ̀. Nǹkan tó dẹ̀ ṣẹlẹ̀ ojú wípé tí mo wá wò pé yìí tí máa fi ṣe party, Màá kọ́ lọ church, máa ṣe thanksgiving, wọ́n á jẹun, wọ́n á mú, but tí party máa lọ rẹ́rẹ́rẹ́rẹ́. Last year yẹn mo fà á gan o, mi kàn pariwo síta nítorí I was happy pé mo wà láyé, mo tún wà láyé. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó jọpẹ́ lọ o. Kì í ṣe mímọ̀ ṣe, àánú ni mo rí gbà. Mo yọ̀, ẹ bá mi dúpẹ́, mo yege. So mo fà á gan last year yẹn, but this year mo máa ṣe díẹ̀ ni. Mo wá fẹ́ lọ sí ìlú Ìbàdàn. Ṣé mo pé Ìbàdàn lọ ti mú mi? Mo fẹ́ lọ ṣọpẹ́ Ìbàdàn. Ẹ àwọn tó mọ nílé díkè lọ Ìbàdàn. Mo fẹ́ lọ sí school àwọn àkàndá ènìyàn, àwọn àkàndá ní ìlú Ìbàdàn. Àwọn ọmọ wọ̀nyí, wọn ò ní ojú méjèèjì. Ta ló ń pè mí yìí? Wọ́n dẹ̀ pọ̀ ní iléèwé yẹn. Iléèwé ìjọba dẹ̀ tún wà ní. Ṣé mo pé ìjọba náà ló mú mi nìbàdàn? Mo wá tún fẹ́ lọ ṣe ọpẹ́ ní ìlú Ìbàdàn, ní iléèwé àwọn àkàndá ọmọ ní ìlú Ìbàdàn, àwọn àkàndá tí wọn ò ní ojú méjèèjì, àwọn ọmọ kéékèèké. A rí ọmọ 7 years nínú wọn, a rí ọmọ 10 years, a rí ọmọ 15 years, a rí ọmọ 5 years gan tí n bá ṣe mistake nínú àwọn ọmọ yẹn tí wọ́n ń gbé ní school yẹn. Mo wá fẹ́ lọ síbẹ̀ kó tó di on the 22. Mo fẹ́ lọ, if possible next week. Mo fẹ́ lọ, mo fẹ́ ra oúnjẹ lọ fún wọn lọ́pọ̀ yanturu ní iléèwé ìjọba tó jẹ́ titi àwọn àkàndá èèyàn. Mo fẹ́ fi fídíò àwọn ọmọ yẹn wọ̀nyí ni o, kẹ́ lè mọ̀ pé kì í ṣe ẹnu. Mo dẹ̀ need the support ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá mi. Actually, mo ti rí daddy tí wọ́n ti fún wa ní two bag of rice nígbà tí mo sọ lórí live program tí mo ṣe. So daddy mi yẹn dẹ̀ pè wọlé lẹ́sẹ̀kẹsẹ̀ nígbà tí mo bẹ̀rẹ̀ sí ní show fídíò àwọn ọmọ yẹn. Ah, kò sẹ́ni tó máa wò ó tí ò ní pity. Fídíò náà ni mo fẹ́ fi hàn wáyé. So wọ́n dẹ̀ fún wa ní owó two bag of rice. Ibẹ̀ náà ni mo ti ṣe program. Mo rẹ́ni tí wọ́n pè wọlé tí wọ́n ní àtowó ọpẹ́ mi, àtowó pé mo fẹ́ lọ sí school àwọn ọmọ àkàndá ẹ̀, wọ́n fún mi ní 100,000. Ẹ tí mo mí pé mi ò ń parọ́. Ibẹ̀ náà ni mo dẹ̀ tún ti réyàn kan náà mi, wọ́n send 30,000. Wọ́n ní fún owó ọpẹ́ àtowó àwọn ọmọ àkàndá, torí mo ní mo fẹ́ ṣe ọpẹ́. Yes, mo dẹ̀ máa ṣe ọpẹ́. Máa ṣe ọpẹ́ yẹn, ó máa ṣe kí ni, ó máa pọ̀ gan, but kò ní tó ti last year yẹn. Mo fa ti last year yẹn gan, party yẹn lẹ́tìkẹ́ mi gan mọ̀. So mo dẹ̀ máa ṣe, máa lọ sọ́dọ̀ àwọn ọmọ yẹn kó tó dán ní 22 yẹn. Máa lọ síbẹ̀ kọ́ lọ́ máa pòkú ló ń sọ̀rọ̀. So mo need the support ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi. I need money. Ẹ mọ̀ pé mi ò ṣiṣẹ́, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ti ara mi sin Ọlọ́run, mo fẹ́ kẹ́ ti ara mi gbégbá ọpẹ́, mo fẹ́ kẹ́ ti ara mi yin Ọlọ́run. Mo need the support yín. Anything tẹ́ bá lágbára, ẹ fi ràn mí lọ́wọ́, ẹ ṣàánú mi, ẹ fún mi, ẹ fún mi. Ẹ jẹ́ kí a ra oúnjẹ àwọn ọmọ náà nì. Hey, Miss Yahweh, hey, miracle of kingdom, your name is. Ìtọ́ tẹ fóònù ìgò ríran o, ṣẹ́ ti rí wọn? Àwọn ọmọ yẹn pọ̀, àwọn ọmọ yẹn pọ̀. Ẹ ti rí ọmọ kékeré obìnrin náà ń bẹ̀. Àwọn tí wọ́n tọ́jú wọn nìyí. Ṣẹ́ ti rí? Mo fẹ́ kí ara nǹkan. Ẹ jẹ́ kí n slow volume ẹ̀ kí n lè máa sọ̀rọ̀ lọ. Fídíò yìí ti ń gùn, program yìí ti ń long. So mo fẹ́ ká ra nǹkan lóríṣiríṣi lọ sí school àwọn ọmọ yìí. Mo fẹ́ ká ra oúnjẹ, ọṣẹ ìfọṣọ, ọṣẹ ìwẹ̀, toothpaste, ká lọ ra pálípálí. Muslim and Christian ni wọ́n. Ẹ ti rí àwọn hijab sister láàrin wọn. Gbogbo àwọn ọmọ tẹ́ ẹ wò yẹn tá ló jáàbù yẹn, àkàndá ni wọ́n, wọ́n ní ojú méjèèjì. Mo fẹ́ lọ dúpẹ́ ń bẹ̀. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ọ̀rọ̀ mi tọ́pẹ́, torí mo ní Jésù lólúwa o. Ọ̀rọ̀ mi tọ́pẹ́. Ọdún yìí, oṣù yìí, on the 22 ló máa pé 2 years tí wọ́n release mi ní cell. This same particular month ló pé 2 years 5 months tí mo dé Nàìjíríà. Ṣẹ́rí pọ̀rọ̀ mi tọ́pẹ́, mi ò banú jẹ́, ayọ̀ ní ti tèmi. God's time is the best.
So ẹ support mi, ẹni tí tẹ bá ní, ẹ bá mi máa pín ètò yìí, ẹ bá mi pín kí n lè rí àwọn tó máa support mi. Nǹkan tẹ̀yin tẹ̀dẹ̀ wò mí náà bá ní ní agbára, ẹ jọ̀ọ́, ẹ fi ṣe kí ni, ẹ fi ṣàánú fún mi. Mo máa lọ síbẹ̀, má dẹ̀ gbé sílẹ̀. Gbogbo àwọn ọmọ tẹ́ ẹ wò lẹ́yìn, àwọn tó ń tọ́jú wọn nìyí. Gbogbo àwọn ọmọ tẹ́ ẹ wò lẹ́yìn yẹn, wọn ò rí wọn. Ṣé wáyé gbogbo àwọn màmá tó ń tọ́jú wọn yìí, èló ló ń gbà lóṣù? 15,000. Iná igi ló tún fi dáná nílé ìwé ìjọba. Ìjọba àwọn òbú ìjọba, ṣùgbọ́n a máa sọ fact. Ṣé wáyé àwọn màmá yìí, àwọn màmá tẹ̀ ń wò yìí, 15,000 ló ń gbà lóṣù. Kí oṣù tó wá parí, wọ́n ti jẹ gbèsè. Wọ́n máa wá gba 300, 500, 700. Ẹ jẹ́ báyìí fún volume kẹ́ lè gbọ́.
Ẹ̀jẹ̀ méje ní lápapọ̀ àbí méje ní lápapọ̀ láti ọ̀dọ̀ ti tèmi. Èmi máa support yín pẹ̀lú 70,000.
Mo ń bọ̀, ẹ jẹ́ kí n forward ẹ̀ sẹ́yìn.
Ilé ẹ̀kọ́ tó wà fáwọn.
Ìdí tí mo yẹ forward ẹ̀ ni pé mo fẹ́ kẹ́ gbọ́ iye tí àwọn màmá yẹn sọ wípé àwọn ń gbà lóṣù.
Ẹ mọ́ ronú agbe.
Gbogbo àwọn ọmọ yẹn nìyẹn o.
Bẹ́ẹ̀ ló bí àwọn kan wà tán lè ṣòbí fún yín.
Bẹ́ẹ̀ ni.
Ẹ mọ́ ronú ẹ.
So gbogbo ẹ̀yin tẹ́ wo fídíò, mo fẹ́ ká ṣòbí fáwọn ọmọ yìí.
Jẹ́yàn. Gbogbo ilẹ̀ ẹ̀dẹ̀ jẹ́yàn lórúkọ Jésù.
Àmín Kristi.
Ẹ̀ẹ́dọ́ láròpin.
Bẹ́ẹ̀ ni.
Kò sí tó débẹ̀ dà láyé tá a bá ti ń rura wá sókè, tá a dẹ̀ ń gbàdúrà lórúkọ Ọlọ́run tá a bá mọ̀, á pàpà débi tá a ń lọ.
Bẹ́ẹ̀ ni.
Tẹ́ ẹ bá nílò níbi ìwé yín, á mọ wọ́n.
Oh, anyway ṣá, mo fẹ́ gbé sí fídíò yẹn tí ń gùn jù, mi ìfẹ́ kó gùn jù. Mo fẹ́ gbé síbi táwọn màmá yẹn ti ń sọ iye tó ń gbà ní oṣù. Òun ló fà á tí daddy mi tẹ̀ ń wò pẹ̀lú wọn yẹn, àwọn ló ń pè ní Yorùbá Gidi TV, Mr Fasugba, tí wọ́n fi sọ pé àwọn máa fún àwọn méjèèje tí wọ́n ń dáná, tí wọ́n ń take àwọn ọmọ yẹn, àwọn máa fún wọn 70,000. Àwọn màmá yẹn sọ iye tí wọ́n gbà. Ṣẹ́ríjọ́ tí wọ́n lọ ṣe fídíò ìjọ yẹn gangan ló gba salary. Ẹni tó gba ₦300 salary, ẹni tó gba 700, ẹni tó gba 500. Ẹ jọ̀ọ́, ẹ sọ fún mi, báwo làwọn màmá yẹn ṣe fẹ́ live? Báwo làwọn bàbá yẹn ṣe fẹ́ live? Bàbá náà wà nù wọn. It's a very tough story. So mo bẹ̀ gbogbo yín pátápátá, gbogbo yín tẹ́ bá wo fídíò, ẹ support ministry mi. I want to go there. Mo fẹ́ lọ ṣe Thanksgiving. Mo wà láyé, mi ò bógun lọ. Òótọ́, mo dá láàbò ara, but ẹni tí n bá sọ fún pé kankan ṣe mí lágọ̀ọ́ ara pẹ̀lú ìrìn àjò July 1st, they will never know. Bẹ́ẹ̀ ni, àbí ta ló máa ń rí báyìí tó máa nẹ́ni tí ń ṣe Lady K? Mo dẹ̀ ní nǹkan tí mo nurse lágọ̀ọ́ ara tó jẹ́ pé àti July 1st ni mo ti bẹ̀rẹ̀ sí ní nurse yẹ, tí kì í ṣe ẹyọ kan, tí kì í ṣe kí ni ẹyọ kan, but mo dúpẹ́, kò affect ojú mi, kò affect ọwọ́, kò affect ẹsẹ̀. Mo pé lọ́lá ayọ̀káàdé, mo pé lọ́lá. Owó ni òtí sì ti bá owó túra ṣe, mo sì fáyìn o. Condition ló sọ mí darúgbó báyìí. So mo dúpẹ́ fọlọ́run. So ẹ jẹ́ torí ọlọ́, ìyá mi, bàbá mi, I need your support. WhatsApp number mi òun lẹ̀ ń wò yìí. Please support me. Màá drop àwọn account number mi náà sójú screen. Ẹ jẹ́ torí títọ́ Ọlọ́run, ẹ support ministry mi. Ojú òní tìyìn, àbúrò òní ṣẹlẹ̀ sí yín. Anything tí ẹ bá ní bá ẹ fún mi. Ṣẹ́rí tí n bá ti lọ síbẹ̀, mo máa ṣe live program. So ẹ follow page mi, kẹ́ subscribe sí, máa gbé sí live. Ẹ lè mọ̀ wípé àwọn owó tó fún mi, mi ò ná. Nísìnyí wọ́n ti fún mi ní 150,000, wọ́n fún mi ní two bag of rice. So ẹ jọ̀ọ́, torí títọ́ Ọlọ́run, mo bẹ̀ yín ni, ẹ support mi. Uber driver tó máa gbé mi lọ ọ̀dọ̀ mi ò ṣèbàdàn. Mo fọba tó dá yàtọ̀ lọ ẹ̀mí mi búra, mi ò gbé nìbàdàn. Uber driver mi ò tẹ̀ sí lè wó ṣe fún mi kó gba 100K. Ẹ mọ̀ nǹkan tọ́rọ̀ epo sọ́ọ̀sì. So ẹ support mi, ẹ help mi. Ó wù mí kí n lọ ṣe ọpẹ́, kí n fẹ̀mí ìmoore hàn. Ibi tó ti mú mi tí mo ti lọ ṣe ẹ̀wọ̀n, ibẹ̀ náà mo tún ti fẹ́ lọ dúpẹ́ nílùú Ìbàdàn. Ọpẹ́ mi ò dẹ̀ ní ní ìkọsẹ̀ lágbára Ọlọ́run. Ẹ ṣé gan ni, mo dúpẹ́ o. Èmi ọmọ yín náà ni, àbúrò yín, olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwa ṣòyìn. Èmi náà mo tún ní àtúmọ̀ fi ayọ̀ àti ìdùnnú àwọn ọmọ fi pàdé. Bye.